Àtìndé, Duchess of Paris. Ṣiṣẹ́ dàgbà.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé àkọsẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ìwòrìwòtú, ìwòrìwòtú pẹ̀rẹ̀pẹ̀, adífá fún kẹ̀kẹ́ tí ń ṣọmọ olómùjó, ẹbọ làwọn ní kó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ́, ó rúbọ, ó gbèrò, ó tèrò, ó yin àwa ó yin Ifá, Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ọ̀rọ̀ mi dijó dayọ̀ ó dẹ̀rín, ọ̀rọ̀ mi dijó dayọ̀ pẹ̀rẹ̀ngẹ́dẹ́. Ọ̀rọ̀ mi dijó dayọ̀ pẹ̀rẹ̀ngẹ́dẹ́ o. Ọ̀rọ̀ mi dijó dayọ̀ pẹ̀rẹ̀gẹ́dẹ́. Ọ̀rọ̀ mi dijó dayọ̀ ó dẹ̀rín. Ọ̀rọ̀ mi dijó dayọ̀ pẹ̀rẹ̀gẹ́dẹ́. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ọ̀rọ̀ wa yóò dijó, yóò dayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ òun la máa rí o, ọ̀rọ̀ ìdùnnú òun la máa rí. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that everything that pertains to us is joy, is celebration, is success, is dancing in happiness, in joy and in celebration. Àtèmi àtẹ̀yin, ọ̀rọ̀ wa yóò máa di ijó, yóò máa di ayọ̀ ní gbogbo ìgbà, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Àní róhun ẹkún o, àwọn róhun tá a wà káwọ́ lórí tá a máa jẹsẹ̀ mọ́lẹ̀. Àní rí rárá o. Ire òun la máa rí, ìdùnnú la ó máa rí, ayọ̀ òun la máa rí, ijó tá a máa jó, ijó ayọ̀ ni lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire o! Adédìàtìndé,